Hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio òun náà mà ní àwọn èèyàn ń gbọ́ o. Gbígbọ́ tí wọ́n dẹ̀ ń gbọ́ náà, àdéhùn tí wọ́n ṣe fún Quadri Hamzat ni pé wọ́n lòun náà làwọn sì máa gbọ́. Tó tẹ́ bá wá rí ẹnikẹ́ni tí ò tí máa gbọ́ bẹ́ẹ̀, ẹ yá tètè sọ fún pé òun náà ń gbọ́, kóun náà yá tètè máa gbọ́. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ṣeun gan ni fún dídarapọ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun gan ni fún ìfẹ́ eléyìí tẹ́ fi hàn wá ní gbogbo ìgbà. Ẹ ṣeun gan ni fún ìfẹ́ àdúrótì àti àìpadà lẹ́yìn ẹni ní gbogbo ìgbà. Torí kí mo sọ fún yín, àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé anytime tá a bá ti drop video báyìí, wọ́n tẹ̀lé lọ́wọ́ kan nìyẹn. Wàláì tàláì, àmọ́ rírì yín o, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí nìyẹn tí mo ṣe máa ń ṣàdúrà fún yín pé lágbára Ọlọ́run, nǹkan tó bá dàbí ojú tẹ́ bá fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó fọ́. Ṣe rí etí náà, ojú tẹ́ bá fi ń rí wa, because èèyàn máa ń fojú wò yàn ni, Ọlọ́run ò ní jẹ́ kójú yẹn ó fọ́. Ṣé wá rí etí náà tẹ́ bá fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí etí yẹn náà, Ọlọ́run ò ní jẹ́ kó di lágbára Ọlọ́run. Quadri Hamzat, mo mọ rírì yín o, mo mọ rírì yín. Lẹ́ẹ̀kan sí, ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio, from Ghana to anywhere. Ghana la wà lóòótọ́ ní Accra, ṣùgbọ́n ibikíbi jákèjádò àgbáńlá ayé òun ni wọ́n ti gbọ́ wa. Now, ẹ̀yin èèyàn, tí náà bá tán láṣọ tá a máa ń tẹnu mọ́ fún yín lórí ètò yìí, ara irú bẹ́ẹ̀ ni nǹkan tá a tún bá jáde lọ́tẹ̀ yìí, wípé bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà. Ẹ̀yin olólùfẹ́ wa, Mr Latin ni o. Tẹ́ ẹ bá gbàgbé, inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn show solidarity lórí ọ̀rọ̀ bàbá Parí Olódó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn blame Mr Latin pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ti pọ̀ jù. In fact, mo rí lára àwọn tó jẹ́ fans Mr Latin gan to the core tó jẹ́ pé wọ́n ní àwọn ò ní torí pé àwọn jẹ́ fans Mr Latin kí àwọn má wàá bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. Àwọn náà jáde, wọ́n dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ gidi gan. Wọ́n ní Mr Latin, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ò dáa, pé bí ìgbà téèyàn ń ṣe ìlara, meanwhile dẹ̀ lówó ju àwọn people yìí lọ, so kò ń ṣe pé ìlara tó lè ṣẹlẹ̀ mọ́. So wọ́n ní bí ìgbà tí èèyàn ò fẹ́ kéèyàn progress àbí wọ́n ṣá sọ̀rọ̀ yẹn tó pọ̀ gan. Bẹ́ẹ̀ tí ní kókó ọ̀rọ̀ ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ láàrin Mr Latin àti Bàbá Parí Olódó, ó ti parí. Tẹ́ bá wo last video wa tá upload ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tá a ti sọ fún yín pé Mr Latin o àti Bàbá Parí Olódó, wọ́n ti parí ìjà wọn, tí Parí Olódó náà dẹ̀ sọ̀rọ̀ pé Mr Latin, wọ́n lọ́rọ̀ tí àwọn sọ o, wọ́n náà fi pe Mr Latin sí àkíyèsí ni. Gbogbo yẹn náà lórí ọ̀rọ̀ yẹn ló gbọ́rọ̀ tí Bàbá Parí Olódó sọ tí wọ́n dẹ̀ understand. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ tó wá da Yomi Fábíyì àti Bàbá Latin pọ̀, ibi tí mò ń lọ lọ́tẹ̀ yìí nìyẹn. Ọ̀rọ̀ tó da Yomi Fábíyì àti Bàbá Latin, ọ̀rọ̀ dà wọ́n pọ̀, ibi tí mò ń lọ lọ́tẹ̀ yìí nìyẹn. Yomi Fábíyì sọ̀rọ̀ o. Àwọn ọ̀rọ̀ tí Yomi Fábíyì dẹ̀ sọ yìí, gbogbo ìgbà lèmi máa ń sọ fún yín pé mi ò kì í fẹ́ ń judge, mi ò dẹ̀ kì í fẹ́ ń conclude lórí ọ̀rọ̀. Bí òṣìpẹ́ yìí tẹ́ jẹ́ tiwa, ẹ̀yin lẹ́ máa sọ bó ṣe rí. Yomi Fábíyì sọ̀rọ̀, ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ọ̀rọ̀ tó ṣe díẹ̀ ni, bọ̀tẹ́ ó wá lè jẹ́ kí bó ṣe rí létí tèmi yàtọ̀ sí bó ṣe máa rí létí tiyín. Ìdí tí mo ṣe máa play ọ̀rọ̀ tuntun ni, ìdí tí mo ṣe máa play ẹ̀ fún yín nìyẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtiwé àtegbò Òun ni nǹkan táwọn ń lò papọ̀, wọ́n fi wá ń ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn tí ó bá ń ṣàìsàn tàbí tí àrùn bá ń yọ lẹ́nu. Tẹ́yìn náà bá wá rí ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá àìsàn tàbí àrùn ó ń dààmú onítọ̀hún, ẹ gbìyànjú kẹ́ lọ́ máa ra àwọn oògùn tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ lọ́ máa rà fún onítọ̀hún, kẹ́ ẹ ní kó gbẹlura. Ṣé rí gbogbo àìsàn tàbí àrùn tẹ́ ẹ bá ti lo oògùn tó ń jáde iléeṣẹ́ OEA Herbs fún, ojú ẹsẹ̀ tẹ́ bá ti ń lògùn yẹn láìsàn yẹn tàbí àrùn yẹn máa fi yín sílẹ̀. Ìdí abá ni pé ewé àti egbò ni wọ́n ń lò lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize ẹ̀, àfi bí oògùn òyìnbó. Wọ́n ti ṣe sí capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n dẹ̀ ti ṣe sí powder. Àbẹ́yìn tẹ́ nídìí nǹkan jẹ̀dí tó dáa, ọ̀pá ẹ̀yìn tó dáa, ẹ béèrè lọ́wọ́ iléeṣẹ́ OEA Herbs. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni ọṣẹ kan tó ń pè ní spiritual soap, ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn ni wọ́n sọ pé ó máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdè òun ni wọ́n sọ pé ó máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Bàbá ìjogún ọṣẹ yìí lọ́wọ́ ìyá tó bí wọn níjẹ̀bú Òde, but látìgbà tá a ti wá ń polówó ọṣẹ Túdè, gbogbo àwọn tó wá rà á ni wọ́n wá ń pè mí tí wọ́n ń fún mi lábọ̀ pọ̀ṣẹ Túdè yẹn ó ṣiṣẹ́ o. Wọ́n ní tán bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó jẹ́ spiritual problem, ọwọ́ burúkú tó ń bẹ lára àwọn á dẹ̀ kúrò ń bẹ. Tá a bá wá rí ẹnikẹ́ni tó ń fèsì kankan tó jẹ́ bí wàhálà spiritually, àbógun ìdílé, ogun kan ń dà láàmú lórí nǹkan kan tó jẹ́ pé onítọ̀hún nìkan ló lè mọ irú ogun tó ń dà láàmú. Tẹ́yìn náà bá rí pé ń kojú ogun kan, ó dẹ̀ ti sú yẹn, ti lọ káàkiri lọ káàkiri, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ̀yin tó ní iléeṣẹ́ OEA máa ń sọ̀rọ̀ yẹn pọ́ṣẹ Túdè yẹn bó ṣe gbóná tó tó ń ṣiṣẹ́ tó, wọ́n ní kẹ́ ẹ má gbàgbé pé àṣẹ Ọlọ́run ló wà nù ẹ̀, torí pé Ọlọ́run ló dá ewé àti egbò. Nítorí rẹ̀ jágbọ́ polówó. Lẹ́yìn polówó, wọn máa wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Àwa tẹ̀wájú lórí ètò, a máa mórin finally.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ǹjẹ́ bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún lè ṣe OEA Herbs. Ẹ̀yin tẹ́ wájú olólùfẹ́ wa, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, kẹ́ẹ̀dẹ̀ bi wọ́n léèrè nípa àwọn oògùn tí wọ́n ń tà yẹn náà fún àwọn àìsàn àti àrùn. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bákan náà, kẹ́ ẹ má gbàgbé building contractor tí mò ń polówó fún yín wípé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ní ilẹ̀, bóyá ẹ nílẹ̀ sí Nàìjíríà àbẹ́ ẹ ní ilẹ̀ sí Ghana, iléeṣẹ́ kan bẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ní iléeṣẹ́ sí. Wọ́n ní iléeṣẹ́ ní Nàìjíríà, wọ́n dẹ̀ ní ní Ghana. Wọ́n láwọn òṣìṣẹ́ Nàìjíríà, wọ́n dẹ̀ lóṣìṣẹ́ ní Ghana. So wọ́n bá àwọn èèyàn kọ́lé ní Ghana, wọ́n sì ń bá àwọn èèyàn kọ́lé Nàìjíríà. Tẹ́yìn náà bá jẹ́ pé ẹ ní ilẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ láti ilẹ̀, tẹ́ ẹ dẹ̀ wá contractor tó jẹ́ olóòótọ́, tó wò rẹ̀ òdẹ̀ wọ́n, tó dẹ̀ mọṣẹ́, tó máa fún láwọn ilé, àwọn pattern ilé tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ló ṣe máa rí. Ẹ gbìyànjú tẹ́ ẹ bá fẹ́ kọ́ ilé láti bẹ̀rẹ̀ títí dópin tí wọ́n á fi kó kọ́kọ́rọ́ ilé lé yín lọ́wọ́. Àwọn contractor ayédèrú ti pọ̀ ń ta. Ẹ gbìyànjú kẹ́ ẹ pé iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Phone number wọn lélẹ́yìí: +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ wá jẹ́ àtẹ̀wájú Lórí ọ̀rọ̀ tá a gbé wá, mo sọ fún yín pé Yomi Fabiyi ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ ọ̀dọ̀ àwọn náà put it in a way pé àwọn fi advice Mr Latin ni, but létí àwọn míì, àwọn tó ní òun náà tó ń sọ̀rọ̀ sí Mr Latin ni. Ìdí tèmi ṣe máa ń taari ọ̀rọ̀ sí nìyẹn pé gbígbọ́ tí mo máa ń ní pé kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀, ìdí tí mo fi máa ń sọ pé kẹ́ ẹ gbọ́ ò kọjá pé n tó bá jọ èébú létí ẹnìkan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lè gbọ́ kẹ́ ẹ sọ pé, "Ah, normal thing ni bọ̀bọ́ yìí ń sọ náà, kò ń ṣe èébú." So nítorí ìdílé, ẹ jẹ́ ká gbìyànjú ká jọ gbọ́ ọ̀rọ̀ tí Yomi Fabiyi tó sọ fún Mr Latin. Ẹ jẹ́ a jọ gbọ́.
Good day, everyone. I am doing this particular broadcast to specifically address the president of TAMPAN, Mr. Latin. That is Mr. Bolaji Amusan JP. Mr. Latin, you are a president of TAMPAN, and by implication, you are the president of professionals in that association. You're not a president for social media. And whenever issue arises, I would appeal you take your time before you respond. And I've advised long time ago that you need a special advisor on media so that things will pass through the person and there will be serious, serious censorship. You are human. If care is not taken, you make mistakes like the one you just did with denying that those seeking help, actors seeking help, are not members of TAMPAN. Only who? I need to be honest with you. Èmi, I will tell you the truth. The last time I did the movie Oko Iyabo, without benefit of a doubt, àwọn kan bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí social media. They are bloggers. Most of these people, they full audience. They are not professional. They don't follow the ethics of journalism. You are way ahead of them. You are a professional filmmaker, for crying out loud. A professional journalist will not will have to balance or take their time before they even ask you. Àwọn nǹkan mi, àwọn òbéèrè táwọn yẹn béèrè, bó ṣe ń béèrè pẹ̀lú àwọn nǹkan tó ń post, you don't have to respond. Ìjọba ò ní sọ pé nítorí pé yóò san tax, àbí torí àwọn béèrè tax lọ́wọ́ ẹ̀ kò san, ilé ẹ̀ ń jó, àbò ní accident, ó wá ní kán náà ń lọ́wọ́ o, kán wá nítorí pé kíjọba gómìnà yàrá tax sọ pé nítorí ẹni yẹn ò san tax, ìdílé àwọn ò lè ràn lọ́wọ́ àbí kìíní kan. That government is gone, is gone. Ó ti irú ìjọba yẹn ti pé ogun, because that is not what leadership is all about. So most of our time, the other time you even went to grant interview with that woman, one woman, to her languages and lifestyle and everything is nothing. Kò tí ọlọ́mọdé kárí náà kànga. I don't know how members, because Baba, you need to stop. We are all colleagues. Ẹ gbàgbé mo ṣe kinní kan, ọmọ kan kọ́ṣẹ́ lábẹ́ mi, tọ́mọ bá kọjá lórí fáwọn òbí, ó ti kọjá ò mọ́jú o. Tẹ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ sọ yẹn pé àwọn tí àwọn ará ayé ń ràn lọ́wọ́, they are not responsible, because tẹ bá sọ pé yóò sanwó ojúwe, kò ń ṣọmọ ẹgbẹ́, you are saying they are not responsible and people will suffer restraint, and then ó máa kó bá mental health wọn. These people have been long neglected, and ẹ jẹ́ ká sọ tọrọ fáwọn aráalé. Gbogbo àwọn veterans tó ń jáde, ṣàfẹ́ sọ pé wọn ò ṣiṣẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ nígbà tí wọ́n wà nígbèwe wọn, àbí wọn ò ní talent ni? Ṣèbí piracy ni ò jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn, tí ọ̀pọ̀lọpọ̀ náà aráàlú yóò mọ̀ pé things are not working well. Ìtìjú, ìtìjú, ẹjẹ́ a package, ẹjẹ́ àṣẹ páyé gbogbo nǹkan lọ fún wa dáadáa, òun ló fà á tí wọ́n fi ń dákẹ́. Wọ́n láti enjoy ìgbẹ̀yìn ayé wọn. And when they personally, as a professional, come out to express themselves, charity ni wọ́n béèrè fún. Àwọn American soldiers, veterans, British veterans, àwọn aráàlú ṣì ń donate fún wọn. So instead of about okay, bó ṣe ń bọ́ta sọ̀rọ̀ yẹn àfẹ́, it's something all association can come together and say, "Okay, let us create a platform where we can ask Nigerians, the fans, Okay, sponsor a Nollywood veteran. Ẹni tó bá ní interest kó apply síbẹ̀, wọ́n á fi details ẹ̀ síbẹ̀. Akọ̀máṣe pé gbogbo àwọn veterans ẹ̀, wọ́n ní same account committee yẹn ló mọ.
Èyí ni ọ̀rọ̀ tí Yomi Fabiyi tí ó là lójúmọ́lẹ̀ o. Ní tí àlàyé yẹn ń forí sọ náà ni pé Yomi Fabiyi jẹ́ ká mọ̀ pé bàbá Latin ṣe àwọn mistake kan. Lára mistake tí wọ́n sọ pé wọ́n ṣe yẹn náà ni pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ as the president of Theatre Arts Motion Picture kìnìkan TAMPAN, as the president of that association, Yomi Fabiyi jẹ́ ká mọ̀ pé ó yẹ kán mọ irúfẹ́ tí yóò máa bi wọ́n léèrè ọ̀rọ̀ tí wọ́n á máa dáhùn. Ǹjẹ́ tí yóò bi wọ́n léèrè ọ̀rọ̀, ǹjẹ́ ẹni tó tiẹ̀ mọ̀ ń pa bọ́ ṣe ń bìyàn léèrè ọ̀rọ̀ ni? Ǹjẹ́ ẹni tí wọ́n máa respond sí, ǹjẹ́ ẹni tí wọ́n lè respond sí ọ̀rọ̀ ẹ̀ ni? Ǹjẹ́ ọ̀rọ̀ táwọn gangan fẹ́ sọ? In fact, ó sọ débi pé Yomi Fabiyi sọ débi pé ó yẹ kán ní special adviser àbí special assistant àbí personal assistant lórí media, tó jẹ́ pé tí ọ̀rọ̀ kan bá ti ń bọ̀ tó jẹ mọ́ kán fèsì gẹ́gẹ́ bí èèyàn tí gbogbo wa jẹ́. Tó bá ní gbogbo ọ̀rọ̀ ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa fèsì sí, yóò máa ṣe mistake, because tó bá ti sọ̀rọ̀ yẹn gbàràm báyìí, mistake ẹ̀ làwọn yẹn máa kọ́kọ́ mú jáde. Wọ́n á ní ẹ rí, gbogbo ẹ jẹ́ rán létí kinní kan. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ pé ní gbogbo ìgbà tí campaign lọ lọ́wọ́ tó ń gbóná lọ́wọ́, ẹni àṣà tí Tinubu bá ti jùlẹ̀ báyìí, ó ti di nǹkan tí gbogbo èèyàn máa gbé káàkiri nìyẹn. Tẹ́ ẹ bá ti gbàgbé, jẹ́ rán létí méjì. Ló fi jẹ́ pé ẹni tó bá jẹ́ olórí máa ń pẹ́ kó tó sọ̀rọ̀, torí tó bá ti sọ̀rọ̀ báyìí gbàràm, ó ti di voice, ọ̀rọ̀ ẹ̀ làwọn èèyàn máa dì dání. Ìgbà Tinubu tó wà ní Abẹ́òkúta, gbogbo ọ̀rọ̀ tó sọ, ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ẹni pé bó ṣe sọ̀rọ̀ yẹn tán, torí pé ó jó lórí tí gbogbo yẹn fẹ́ gbóhùn ẹ̀, gbogbo àgbáyé ló gbà á. Kódà gan wọ́n tún lé àwọn instrumental kan sí i tí wọ́n sọ di orin. Ó ṣe kínní, lulẹ̀, ó ṣe kejì, lulẹ̀, wọ́n tún sọ di orin. Lẹ́yìn ìgbà yẹn, ó tún sọ̀kan ní the same venue. Ó lóun ti ń sin àwọn ọmọ ìbọn tipẹ́, èmi náà fẹ́ ṣe president, ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn, ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn. Ẹ máa dúró àwọn church tí wọ́n ti ń lo èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, nítorí pé voice ní Tinubu, gbogbo àwọn èèyàn ló listen sí. Ẹgbẹ́ kínní ìwá, èmi ló kàn. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ìgbà tí election wá súnmọ́, àṣà mi tó tún jù síta, ẹgbẹ́ pupa mọ́, ẹ kówó pamọ́, a máa dìbò, a máa wọlé, torí pé Tinubu voice ni, ọ̀rọ̀ tó bá ti jù sílẹ̀, gbogbo àgbáyé ló hàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Mr. Latin ṣe rí nínú nǹkan tí Yomi Fabiyi sọ wípé Mr. Latin o, ẹni táwọn èèyàn fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀, òun ní ipò tẹ́ ẹ wà ń sìn gẹ́gẹ́ bí president TAMPAN. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà máa jù sí gbòòlà tẹ́lẹ̀ dáhùn gbé, àfi kẹ́ ẹ ní ẹnìkan tó máa jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ media, tó ẹgbẹ́ tó bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, tó bá tiẹ̀ jẹ́ mọ́ nǹkan tẹ́ máa fèsì lé lórí, ẹni tó bá jẹ́ special assistance lórí media yẹn, ọ̀rọ̀ yẹn máa gbà wájú ẹ̀, òun lá sọ pé ọ̀gá, ẹ sọ nǹkan báyìí. Tó ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ, lójú tèmi, kò ṣe nǹkan tó burú jù bí ìmọ̀ràn àti láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí àwọn òṣèré john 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 tí ò lówó lọ́wọ́. Ẹni pé Yomi Fabiyi sọ̀rọ̀ kan sìn pé àwọn bàbá yìí má jẹ́ káyé mọ̀, káyé má mọ̀ nǹkan tó ń ṣe mí, káyé má mọ̀ nǹkan tó ń ṣe mí, òun ni wọ́n fi ń dé mọ́ra, dé mọ́ra, dé mọ́ra, dé mọ́ra, dé mọ́ra, tó fi wá pile jọ síbẹ̀ rẹpẹtẹ, kó tó di wọ́n rò pé káwọn fira àwọn ṣẹ̀sín, ó yájú kí ẹ̀mí àwọn bọ́ lọ. Ìyá Gbọ̀ǹkan fi pariwo jáde, ìyàwó Gbọ̀ǹkan pariwo jáde tán, àbí ká tẹ̀kọ́ sọ̀rọ̀ ìyá àbíjọ ọmọ aráyé le. Lẹ́yìn ìgbà yẹn, ìyá Gbọ̀ǹkan ṣe tiẹ̀, Lálùdé rí mọ́tò gbà báyìí, à parí olódó náà yá yọjú lójú wíńdò, Ẹ̀bùn gbé kínní, mọ́tò òun dà, mọ́tò òun dà, mọ́tò òun dà, kọjá wa dòjọ́ kan náà ni òun náà gba mọ́tò tiẹ̀. Ṣé mọ̀ tó bá pé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Yomi Fábíyì sọ yẹn, point wà ń bẹ̀. Wọ́n ní ǹjẹ́ government á sọ pé torí pé nìkan kò sanwó tax, kò sanwó orí, kán wá sọ pé ilé ń jóná àbí nǹkan kan ṣe property ẹ̀, kíjọba wá nígbà tí ó ti san tax nílùú, àwọn olè tó lọ rob ládùúgbò rẹ̀ ò kan àwọn. So Mr Latin sọ nǹkan tó tọ́, wọ́n dẹ̀ sọ nǹkan tó right, but wọ́n ní ìdẹ́ni tó máa guide wọn, kán máa fi ìjẹ́ èèyàn, ìjọ́mọ ènìyàn tara tí wọ́n, kán máa fi kọlu àwọn èèyàn, kán máa fi ṣe mistake gẹ́gẹ́ bí president TAMPAN tó àbọ̀rọ̀ ni o. I dey believe pé tó bá débi tó yẹ kó dé, tó bá rí pọ̀rọ̀ tí Yomi Fábíyì wá sọ yẹn, tó bá yẹ pé kò dáa tó, ẹ̀yin èèyàn, ojú tẹ̀yin bá fi rí, ẹ̀yin náà lè fi sọ́ndà comment section. Ìdí tẹ́ fi jólólùfẹ́ wa, tẹ́ fi jẹ́ pé ọ̀rọ̀ yín, I respect ọ̀rọ̀ ẹ̀yin èèyàn. Ojú tẹ̀yin bá fi wá wo ọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ yẹn, ó lè jẹ́ pé bí mi ṣe rò ó lè yàtọ̀ sí tiyín, but ẹ jẹ́ kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Báwo lẹ̀yin ṣe rí sí? Kò ní jù báyìí lọ for now. Gbogbo tẹ́ bàbá wa sọ bẹ́ẹ̀, ẹ bá wa fi sínú comment, ká yọ point ń bẹ̀ torí ètò mi tí yóò bá tó wáyé. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.